Àsìkò ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáláyé, nílé lóko àti lẹ́yìn odi, gbẹ̀yìn tẹ̀ ń wà pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú èmi Aláṣàbí àti bàbá Àlùbáríkà. Síwájú ohun gbogbo, bàbá, ẹ bá wa kí àwọn aráalé.
Àṣàbí.
Ó bàbá.
Ọmọ àlùbáríkà.
Mo ń jẹ́.
Àdúrà ó gbà.
Àmín.
Nàìjíríà ò ní dàrú.
Àmín.
Àti gbogbo àgbáyé àti gbogbo ojú tó ń wò wá, Ọlọ́run jẹ́ Ọlọ́run jàre lónà.
Pátápátá. Àmín.
Àti àrísìkò àrọ̀gàdá nǹkó lè mọ̀ káàní, àánú Ọlọ́run ṣẹlẹ̀ lórí ayé wa.
Àmín, àmín. Ẹ̀yin lólùfẹ́ òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá. Bàbá òun tó gbé wa wá lónìí. Lórí ọ̀rọ̀ Mohbad, olórin tó ń pè ní Ìmọ́lẹ̀, tó dolóògbé bí ọdún díẹ̀ sẹ́yìn báyìí, tá a bá ní ká fojú wò ó, ti lọ pọ́dún 3. Wọ́n ti sin tẹ́lẹ̀, wọ́n tún lọ wú tún òkú ẹ̀ wú, ṣùgbọ́n wọn ò tí ì wá tún sin báyìí. Kí ló dé? Gẹ́gẹ́ bí amòye àti àgbàlagbà tí ẹ jẹ́, ṣó tọ̀nà àtọmọ kékeré, pàápàá jùlọ ọmọ kékeré wà ní wọn ì tí ì sin láti bí ọdún bíi 2.5 báyìí? Kí lẹ rí sọ̀rọ̀ náà? Torí bàbá ẹ̀ gan bọ́n ṣe ń gbé ipò yẹnu, àwọn oníkálukú ń sọ ètò òun wọn. Bàbá ẹ̀ lóun fẹ́ justice, ṣùgbọ́n ọmọ yìí láti bí ọdún 3 kò ì filẹ̀ ṣaṣọbúra. Kí lẹ rí sọ̀rọ̀ náà?
Sórí ẹni tí àlejò tó wá báyàn nílé, tẹ wá fi gé tó fọ́ lójú, ẹ wá fi àwo gíláàsì ẹ fi bomi fún un, ó wá jábọ́ lọ́wọ́ rẹ̀, ó fọ́, ẹ wá ń bínú. N tó ti fọ́ lọ lára rẹ̀ ti ju àwo lọ. Ṣe rí àwọn èèyàn, àìgbàfọ́lọ́hun a máa fa wàhálà. Àìgbàfọ́lọ́hun a máa fa wàhálà.
Fọ́lọ́run.
Ọmọ olórin kan ó kọrin kan jọ, ó ní ká gbà pọ́ lọ́hùn nísinmi o, ká gbà pọ́ lọ́hùn nísinmi, àìgbàfọ́ lọ́hùn wàhálà mi sáwọn kó sáà ṣe sọ̀rọ̀ náà jọ ni. Ṣé lóòótọ́ kọ́ ni?
Ká gbà fọ́lọ́run.
Ká gbà fọ́lọ́hun kò tọ́ súnà Ọlọ́hun ní Kìrìsìtẹ́nì, kò tọ́ súnà Ọlọ́hun ní mùsùlùmí, kò tọ́ súnà Ọlọ́hun lẹ́lẹ́sìn kan àbáláyé kéèyàn òkú kún ọmọ sìn. Kò tọ́ súnà Ọlọ́hun, kò tọ́ súnà Ọlọ́hun. Àwọn tí Kìrìsìtẹ́nì wọn á ní ká fẹ́rú fẹ́rú, ká fẹ́ erùpẹ̀ fún erùpẹ̀.
Erùpẹ̀ fún
Eérú ni wọn ò fi fún eérú yìí. Ó yẹ kí bàbá ń fẹ́ gba ìdájọ́ òdodo. Àwọn kan sọ, ta ló ní ìdájọ́ òdodo àfọlọ́hun?
Ọlọ́run.
Ta ló mọ̀ ìdájọ́ òdodo gan àfọlọ́hun? Ọlọ́run ọba àná, ọba ọ̀la, ọba ọ̀túnla, ọba tó fún ẹ, ọba tó gbà lọ́wọ́ rẹ, ọba afúnni, ọba àgbà, ọba máa bẹ, ọba máa bẹ mọ́, ọba ìníkú, ọba ògo, ọba ìyìn. Àà tọ́lọ́run bá gbàdánwò dé, ká gbà fọlọ́run gbàdánwò dé, kí kálukú gbà fọlọ́run. Tí ń bí ká gbà fọlọ́run Nísinmi.
Ìsinmi.
Ọmọ yìí nísìn, wọn ò mọ kọ̀ǹdíṣàn tó wà.
Wà.
Ẹni tó kú tí wọn ò sin kò mọ kọ̀ǹdíṣàn tó ṣe, kò wà láyé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn àgbà, kò wà lọ́run. Ọ̀nà méjèèjì lọ, agbede méjì ayé àtọ̀run ló wà. Ẹ́ kò wà ní àwọn kan kìíní kankankan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àṣàbí, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn òbí tí wọ́n bí ọmọ yìí, wọ́n Kìrìsìtẹ́nì ni wọ́n, ẹ̀dẹ̀ tí jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn, Olúwa ló fún yín. Ọlọ́run náà ló gbà lọ́wọ́ yín. Bá a ṣẹjọ́ láti ọdún 10, kò lè jí padà mọ́. Kẹ wá gba ìdájọ́ òdodo, kí wọ́n pa gbogbo àwọn èèyàn tó bá ti pa, Àbáwọn tó bá fura sí kò lè dẹ̀mí rẹ̀ mọ́. Mọ̀ kéèyàn sọ pé ẹ̀yin nu Ọlọ́run, ìdájọ́ tó tó sí láyé. Kí ló ní mo wí?
Ìdájọ́ tó tó sí láyé.
Kéèyàn ó ṣàbùrú fún yàn, kó wá sọ fún pé ìwọ nu Ọlọ́run, ìdájọ́ tó tó sí láyé. Àkọọ́lẹ̀ pé bọ́mọ yẹn ó ṣe kú ló gbà kú. Sẹ́rí tí ò bá kú jọ̀hún, yóò kú níjọ̀hún. Àkọọ́lẹ̀ ọlọ́sẹ̀ rí àìnígbàgbọ́ ẹ̀dá ni. Sórí tí ẹ̀mí bá máa bọ́, 40 ọjọ́ lẹ̀mí ó ti lọ sọ́dọ̀ Sàtíà Ọlá. Ọjọ́ 41 yẹn lẹ̀mí ó wà bọ́ lára rẹ̀, ni ẹ̀mí ó wà bọ́ lára òǹtọ̀hún. Ẹni tó bá bàjá ńjọ́ náà tó fi kú, òǹtọ̀hún ti sórí ibú.
Ìyẹn nìkan táwọn èèyàn mọ̀ tí ò yọ ọ̀pọ̀lọpọ̀.
Tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nu. Kò í ṣe ọjọ́ yẹn lèèyàn á kú, kì í ṣe ọjọ́ yẹn lèèyàn á kú. Ìyẹn ni wọ́n fi máa sọ pé ẹni ọjọ́ ọkú ẹ̀ bá ti pé, àtẹni tí Ṣètánì ń tì kiri, tó bá ń wá mi ní ìjà, Ọlọ́run mi fún mi ní sùúrù tí wọ́n náà sí. Ẹni ọjọ́ ọkú rẹ̀ ti pé, Àṣàbí, àtẹni Ṣètánì ń tì kiri tí ń bá ń wáyàn ń jà, àfi kọ́ lòun fún yàn ní sùúrù téèyàn ó nà sọ́rọ̀ rẹ̀. Torí pé kí ni? Èṣù là ń wí yìí, abaṣọ dúdú, abaṣọ funfun, tó dájà alẹ̀ láàrin ọ̀rẹ́ méjì tí wọn ò jà rí, tí wọn ò búra wọn rí. Tẹ́sù gba wájú wọn kọjá, ó wọṣọ funfun lẹ́gbẹ̀ẹ́ kan, ó wọṣọ dúdú lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkíní ní dúdú ló wọ̀, ìkejì ní funfun ló wọ̀. Ó di bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí lura wọn, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Nígbà tí èṣù máa jáde sí wọn, wọ́n wá rí i pé dúdú ló wọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, funfun ló wọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jà rí, wọ́n lura wọn. Ṣe bẹ́sù nù. Àmúwá Ọlọ́run ni ẹ jẹ́ á gbà. Bọ́lọ́run ọba dá nǹkan padà, yóò dá a padà lọ́nà ìyàlẹ́nu. Ṣe bí Sumaila lànàbí Ibrahim sọ pé òun fẹ́ pa ọmọ ẹ̀ ní pé gẹ́gẹ́ bí àlìkáwà ni àwọn tó ṣe fọ́lọ́hún, ó sì mọ́bẹ̀ báyìí láti dù. Ọlọ́run sì yọ Sumaila kúrò lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ fi Jìbìrìlù sì fàgbò síbi ọwọ́ rẹ̀, ó fi dú ọmọ rẹ̀. Sọ́lọ́n tó ṣe bẹ́ẹ̀ kò lè dá oore míì padà fẹ́ni ọba ara burú ni. Sọ́lọ́n tó dá ẹ̀mí Ismaila padà tó fàgbò dípò rẹ̀ fún Ibrahima, ṣé kò lè ẹ̀jẹ̀ yẹn bá rí aburú, ṣé kéèyàn wá súnmọ́ àwọn ẹni Ọlọ́run dá aburú yìí, ọlọ́mọdé ń ra aburú mọ́, ìfẹ́ kínní yìí, inú mi ò dùn sí i, ṣùgbọ́n mo gbà fún wọ Ọlọ́run. Ń bá wọn ò gbà fọ́lọ́run, gbogbo wọn ò hùwà èèyàn gidi. Kò sí tá àdánwò bá bá wọn, wọn aláwọn ń wá dájọ́ èèyàn. Ìdájọ́ èèyàn ló yá wá àbí ìdájọ́ Ọlọ́run? Ọlọ́run ní dúró tẹ̀dá, Ọlọ́run ní bá ní dájọ́, Ọlọ́run ní dájọ́ ayọ̀ lórí ẹni. Èèyàn ìdájọ́ wo lèyìn ó ṣe? Pàgbẹ́ wọn á ní kí wọ́n pa wọ́n, ẹni tó pa wọn á gbàgbé ẹ̀ṣẹ̀ wọn, a máa wà ń bẹ̀ o, a máa wà ń bẹ̀ o, wọn ò kúkú ní lọ pa lójú ẹsẹ̀.
Tó bá dẹ̀ ronú pìwàdà, Ọlọ́run náà yóò tún pé.
Tó bá ń bẹ lọ́hùn bẹ́ẹ̀, ìjọba kan lè dé kó kàn sọ pé ẹ̀yà máa lọ, ó ti bọ́ sábùkù fún wọn nù. Ẹni wọ́n ní wọ́n ti pa bí wọ́n ṣe máa rí láàrin ìlú nù. Ẹni wọ́n ní wọ́n ti pa bí wọ́n ṣe máa rí láàrin ìlú nù. Ìdájọ́ wo ni? Àní ìdájọ́ Ọlọ́run Ní kéèyàn dúró dé, ẹ fi ìdájọ́ èèyàn lẹ̀, kò sádájọ́.
Ìdájọ́ Ọlọ́run.
Adájọ́ tí ó sọ pé kíní tí ó dá ṣe bọ́lọ̀ ni ó fún un dá. Ọlọ́run ló sì fún wọn lágbára ẹjọ́ dídá. Ìjọba ọ̀run ló sì yan táyé láṣojú. Ṣùgbọ́n gbígbà fọlọ́run dùndùn ní máa dùn mọ́ Ọlọ́run. Kéèyàn gbà fọlọ́run ní máa dùn mọ́ Ọlọ́run. Kéèyàn gbà fọlọ́run, inú Ọlọ́run fi máa dùn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kọ́mọ yìí ó lọ sinmi.
Gbogbo ohun tó fi lu ayé, ó lò ó náà, wọ́n pa á ní, wọ́n ṣe é ní ṣèbọ́sà ti kú. Wọn ọba bí ò jáde lẹ́jọ́ tí ọba kú lé yóò kú lé. Bí olóde yẹn tí ó ṣẹlẹ̀ sí, tí ọba ṣẹlẹ̀ sí, ó lè ṣẹ. Ẹ̀rẹ́ ni tí ń kú látojú oorun ni. Ẹ̀rẹ́ ni tí ń kọsẹ̀ tí ń kú ni. Ẹ̀rẹ́ ni tí ń lásẹ̀ǹtì tí ó lè kọlu mọ́tò kankan, tí ó yà wọ́gbó, tí ó lọ kọlu igi, tí ó dẹ̀ kú bẹ́ẹ̀ lóru. Ṣèbí bí ọlọ́ni yóò gbà kú nù, bí tọ́lọ́ lọ́mọ yẹn ó gbà kú ló gbà kú. Ẹ dákun, bàbá rẹ̀, Ọlọ́run á rọ̀ ẹ́ lójú. Ọlọ́run lọ́bọ onídàájọ́ òdodo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò pé kíní, tẹ́ bá wò pé ẹ lágbára lónìí, ẹ lè lágbára lọ́la. Tẹ́ bá lágbára lórí pé ẹ máa ṣàbòsí, ẹ lè lágbára lọ́dọ̀ Ọlọ́run. Súnmọ́ láyà mọ́tò bí àwa láyà ìyá, ẹ padà kú. Gbogbo alágbára ayé ò lágbára kankan. Gbogbo agbára fèrè àwọn náà parẹ́ sẹ́yìn Musa ni. Gbogbo yín Ọlọ́run lè pa yín rẹ́. Gbogbo agbára àbòsí, ẹ ní sin, ẹ ní gbàdájọ́, ẹ ní ṣe kínní. Gbogbo yín, Ọlọ́run ní ẹ bẹ̀rù. Ọlọ́run tó pa á ní ọ̀pẹ̀ yín náà. Ẹ̀yin náà padà kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń ṣàbòsí lórí ọ̀rọ̀ ọmọ yìí, kẹ́ ẹ gbà pé ẹ̀yin náà ó kú. Ẹ́ ta ni ò ní kú? Ṣe bọ́mọ yìí kú nù? Ẹ òun dẹ̀ rí i jẹ́ wọ́n ṣe ẹ̀ mọ́. Ṣé wọ́n mọ ọmọ yín? Ẹ̀yin mọ̀ bọ́yá èèyàn hàn láyé tó. Ẹ wo díjọ́ mẹ́jọ èyí oge.
Ẹ ṣeun bàbá yín lólùfẹ́ wa, òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá àlùbáríkà. Ẹ̀yin tí ẹ fẹ́ kàn sí bàbá, ibikíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ rí dájú pé ẹ bọ́lẹ̀ ní Ìkòròdú roundabout, kẹ́ ẹ gbé mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Igbódù junction, kẹ́ ẹ béèrè bàbá àlùbáríkà, pàápàá jùlọ signboard wọn bẹ̀bẹ̀, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08023829492. Lẹ́ẹ̀kan sí 08023829492. Ẹ kàn sí bàbá àlùbáríkà nílùú Igbódù, kọ̀ọ̀rọ̀ ayé yín kí ó ní ojútùú.